Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní dì. Orúkọ tèmi ò yí padà, èmi náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ètò kan ní tó la omi lójú ẹni, ètò kan ní tó jẹ́ pé Olódùmarè ọba òkè kò ní jẹ́ kó tọ́ sí mi, ẹ̀yin àtàwọn ọmọ tó tara wa jáde lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ á jọ wo fídíò àánú tá a fẹ́ wò yìí. Mi ò mọ ibi tí n bá ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún kinní kan. Yorùbá ní tí Ọlọ́run bá ṣe nǹkan fún yàn, yóò fi àyè ọpẹ́ sí i. Bó bá pani lórí, á fi irun gbọ̀n rọ́pò. Ǹjẹ́ mọ̀ páwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ṣègbéyàwó, ẹlòmíì ti ṣe látogún ọdún, wọ́n kàn ń kanlẹ̀kùn ni, Ọlọ́run kọ̀ kò sí fọ́kọ àtìyàwó, Ọlọ́run ò fún wọn lọ́mọ tí ń ṣe èrè ìgbéyàwó. Kódà gbogbo ọsibítù ayé ni wọ́n ti lọ. Dókítà tó sọ fún wọn pé ọkọ àtìyàwó yín ẹ wà ókè, kò sí nǹkan tó ṣe yín, kí ló wá dé tá a lóyún? Ẹ wọn lọ́lọ́run náà ní ẹjẹ́ á lọ máa bẹ́ẹ̀ ṣáwa dókítà, we care, it is only God that cures. Ọmọ jẹ́ ẹ̀bùn kan látọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá. Ẹni tó bá fún ló fún, ẹni tí ò bá fún kò fún un. Ìdùnnú ló máa ń jẹ́ fún tọkọtáyà tó jẹ́ pé kí wọ́n tó ṣègbéyàwó tán, ẹ Ọlọ́run ti ṣílẹ̀kùn fún wọn, oyún ti dé, pàápàá jùlọ kí wọ́n wá bímọ ọkùnrin àbóbìnrin làǹtìlanti.
Ìdùnnú gbáà ni ó jẹ́ fún wọn. Àmọ́ bẹ́ẹ̀ kọ́ mà ní tarábìnrin tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí. Arábìnrin yìí fọ́kọ ẹ̀ lóòótọ́. Àwọn méjèèjì wọ́n sì ń gbégbèsè ayé ìdùnnú, bó tiẹ̀ ti wù kó jẹ́ pé kò fi bẹ́ẹ̀ sí owó nínú ẹ̀. Àmọ́ Ọlọ́run fún wọn lóyún bí wọ́n ti ṣe fẹ́ ẹ̀. Ìyàwó wà nínú oyún. Àmọ́ kí ni wọ́n lóyún fún? Ìṣẹ̀lẹ̀ aburú, ìṣẹ̀lẹ̀ ńlá bí màṣẹlẹ̀ nínú ilé wọn. Ọkọ dẹni tó jẹ́ pé wọ́n ń gbé dìgbàdìgbà kiri látara jàǹbá ọkọ̀ tó fẹ́ gba ẹsẹ̀ lọ́wọ́ ọkọ. Iṣẹ́ bọ́ lọ́wọ́ ìyàwó náà. Obìnrin dẹni tí ń run oyún inú ẹ̀ kiri, kódà tó ń tọrọ jẹ pẹ̀lú oyún inú, ló wá di tó jẹ́ pé kò ríbi lọ mọ́ o, látara pé oyún ń dàgbà sí i, ṣùgbọ́n kò sí ìtọ́jú, kò ní ìyá mọ́, kò ní bàbá mọ́. Ọkọ tó tún fi ṣèkejì ara, ọkọ tún ti kán lẹ́sẹ̀ báyìí o. Arábìnrin wa doníbàárà, ó dẹni tí ń tọrọ. Ibẹ̀ ni wọ́n mà ti rí i, lẹ́ni Ọlọ́run yìí ti rí i, ló ti fi fídíò yìí ránṣẹ́ sáwa pé kájọ́ kábọ̀ ń gbé fídíò yìí sáyé, kọ́mọ aráyé má jẹ́ kọ́mọbìnrin yìí bóyún kú o. Ni wọ́n pariwo síta pé ẹ dákun, ẹ má jẹ́ kóbìnrin yìí bóyún kú. Gbogbo abiyamọ ayé tó wá ń wò mí lónìí tí ẹ̀ ń wo fídíò ìṣẹ̀lẹ̀ ńlá tòní yìí, mo rọ̀ yín, bẹ́ẹ̀ ti máa ń ṣe dáadáa tẹ́lẹ̀. Ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ, ó tójọ́ mẹ́ta kan náà tá a ti wá ṣerú nǹkan báyìí gbẹ̀yìn. Àmọ́ o, ṣé ẹ mọyé èèyàn tẹ́ ẹ ti bá mi là nínú ìdèkùn ayé? Ẹ mà tó jọ̀ọ́, mo tó dé o. Ẹ wá gbà mí o, ẹ jẹ́ ká tó jọ ṣe tóbìnrin náà bá a ti máa ń ṣe tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá róbìnrin, ẹ mọ̀ pé léyìí ti fẹ́ẹ̀ tó bí. Ṣé tó bá bímọ, kó bímọ sínú báárà ti tọrọ ni? Owó ọsibítù ńkọ́, bò ní ó ti ṣe? Ẹni Ọlọ́run kan lórí he náà ló pariwo sáyé o. Bá a ti máa ṣe, ẹnikẹ́ni tó bá fẹ́ bá wa ran arábìnrin lọ́wọ́, á fi àkáǹtì wálẹ̀ sí ojú ìwòran. Èmi náà fi yín lẹ̀ pẹ̀lú fídíò yìí. NGO àkáǹtì wa, NGO àkáǹtì wa, ẹ máa wò ó lójú ìwòran wa. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín, ẹ bá wa fi tẹ́ ẹ bá rí síbẹ̀ ká ṣàánú obìnrin yìí. Tó bá bímọ tán, kí ni ó máa jẹ? Ká tiẹ̀ la dáwọ́ ọsibítù fún. Bá a ti ṣe ṣe tí màmá Mary jọ́kì ní àná, ṣe gbàgbé tí mọ́tò pa ọkọ ẹ̀, tẹ́ ẹ sì bá mi mú kúrò nínú ìṣẹ́, tẹ́yìn èèyàn bá mi dá owó fún un, tá a gba ṣọ́ọ̀bù fún un, tá a tún rajà rẹpẹtẹ síbẹ̀. Ẹ jẹ́ àjọ panupọ̀ kájọ ṣe bẹ́ẹ̀ fóbìnrin yìí, kó di ń tá gbé lọ sọ́sibítù, kó di ń tá sanwó ọsibítù. Báwo ni ò ṣe ní bóyún kú? Kó bímọ láyọ̀ àtàlàáfíà, ká sì rẹrù ọmọ, ká tún fún un lówó pé máa fi lè jẹun. Bó bá wá di pé ó ti jáde ọmọ, gba ilé yìí kó o fi máa ṣe bísínẹ́sì díẹ̀díẹ̀. N tó wù mí ká ṣe fárábìnrin yìí rèé o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá rere ọ̀tàtà tẹ̀ ń wò mí, ẹ bá mi ṣe bẹ́ẹ̀ fárábìnrin yìí. Máa fi wálẹ̀ pẹ̀lú fídíò arábìnrin kẹwò. Bákan náà ni pé àkáǹtì tẹ́ ẹ bá fowó sí fóbìnrin yìí, á fi sójú wòran wa. Ó yá, ẹ jẹ́ á lọ gbọ́rọ̀ lẹ́nu obìnrin náà. Ó yá o.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ gbé àga báwọn gbàgà gbà náà sí ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ náà ni kí wọ́n jókòó dẹ́ẹ̀dẹ́.
No, ẹ kọjú síbí, ẹ kọjú síbí mà. Ẹ kọjú síbí díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o. Ẹ kọjú síbí. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Viewers all over the world, God bless you.
Amen.
Ah, hey, a ó ra àánú gbà lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ káàbọ̀, you're welcome wherever you're watching this live video. You are not watching this by mistake. God wants you to watch this. You are not watching this by mistake. God wants you to watch this. That's why you are here. As you come live, share it seven times. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè fún ọmọ, Olúwa kó fún yín lọ́mọ.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ lóyún tẹ́ diwọ́ disẹ̀ sínú, ẹ ó bí láyọ̀.
Àmín Jésù.
Ah, bẹ́ẹ̀ nìkan bá ṣàmì, ẹ̀ ní bí tán kú.
Àmín Jésù.
You will not give birth to a dead child.
Yes.
Everyone that is looking unto God for the fruit of the womb, may God release them unto you in the name of Jesus.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wá èso inú, Olúwa yóò yọ̀ǹda ẹ̀ fún yín lórúkọ Jésù. Ẹ ó rí àánú ọjọ́ ìkúnlẹ̀ gbà, ojú ò ní tì yín. Arábìnrin, ẹ káàsán, kí lórúkọ yín mà?
Làbákẹ́ ni.
Làbákẹ́ kínni?
Làbákẹ́ Tèmítọ́pẹ́.
Làbákẹ́ Tèmítọ́pẹ́. Ah, ẹ wà ní oyún báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wà ní oyún báyìí? Ah, oyún yìí, bí mo ṣe ń wo yìí, ó ti ń tó àkókò láti lọ bí báyìí. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Oyún tèmi ń wò yìí, ó ti ń tó àkókò láti lọ bí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ra àánú gbà.
Àmín Jésù.
Báwo lẹ ṣe débí? Ta ló mú yín débí? Kí ló ṣẹlẹ̀ sí yín? Kí ló ṣẹlẹ̀ sí yín?
Mummy wa ló mú mi débí.
Mọ̀mọ́ tó bí yín ló mú yín débí. Your mother brought you to this church. Ẹ̀hẹ́n, ọjọ́ wo náà ti mú yín dé? Ọjọ́ wo lẹ ti bẹ̀rẹ̀ sí ní wá church yìí?
Àti inú oṣù tó lọ náà ni mo ṣẹ̀ṣẹ̀ tí ń wá.
Inú oṣù tó lọ lẹ ti ń wá. Èmi náà rí pé ẹ lóyún. Òkè, kí wá ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi ló l'accident nígbà tó ń bọ̀ láti ibi iṣẹ́.
Ọkọ yín l'accident, wọ́n ń bọ̀ láti ibi iṣẹ́. Iṣẹ́ wo lọkọ yín ń ṣe?
Tailor ni wọ́n ṣe, wọ́n máa ń
Tailor lọkọ yín, one. Ọkọ yín dẹ̀ tún máa ń fi ọ̀kadà ṣiṣẹ́. She said that her husband is a tailor. She said her husband is a fashion designer and her husband normally does wọ́n máa ń ṣe ọ̀kadà, motorcycle, àwọn tó máa ń fọ̀kadà ná gbòòrò yẹn. Wọ́n lọ ọkọ àwọn ń ṣe. Ẹ máa ṣe ẹ, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tí ẹ mọ làálẹ̀ èèyàn nú oyún, ẹ jẹ́ kán rí pé ẹ lóyún, ẹ jẹ́ kán rí. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ mọ làálẹ̀ èèyàn nú oyún, lórúkọ Jésù, ẹrù oṣù 9 ẹ ní rù dànù.
Àmín Jésù.
Ẹ ó bí láyọ̀.
Àmín Jésù.
Ẹ ó sọ̀ láyọ̀. Mo fi eléyìí connect gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ gba oyún lórúkọ Jésù.
Àmín Jésù.
Receive the fruit of the womb in the name of Jesus.
Amen. Amen.
Ẹ wá gbọ́ sà, èèyàn wà nú oyún, mummy sà, daddy, obìnrin wà nú oyún. Kí lẹ pọ̀ orúkọ yín? Làbákẹ́ kínni?
Làbákẹ́ Tèmítọ́pẹ́.
Làbákẹ́ Tèmítọ́pẹ́. Wọ́n wà nú oyún. Kí wá ló sọkọ yín?
Ó ti kán lẹ́sẹ̀.
Ọkọ yín kán lẹ́sẹ̀. Kí ló ṣe wọ́n tó kán lẹ́sẹ̀?
Ọ̀kadà ló kán lẹ́sẹ̀.
Ok, wọ́n ń bọ̀ láti ibi iṣẹ́, wọ́n wá l'accident. Ẹ̀mí àwọn wòlíì. Ọkọ arábìnrin yìí, ìgbà tí mọ̀mọ́ wọn mú ọdẹ ní ẹ mọ̀mọ́ wọn ni mo mọ̀, mi ò mọ̀ àwọn, ṣùgbọ́n mo ń bọ̀ náà. Ibo lẹ̀ ń gbé? Ibo gẹ́lẹ́ ti dé Ìbàdàn? Ibo lẹ ti wá sí Ìbàdàn? Torí Ìbàdàn lẹ wà yìí, àbí ibo lẹ ti wá sí Ìbàdàn?
Abẹ́òkúta.
Abẹ́òkúta, ibẹ̀ lẹ́yìn àtọkọ yín wà. Abẹ́òkúta lọkọ yín ti kán lẹ́sẹ̀. Ṣé ibẹ̀ náà ti ń gọ̀kadà tán ti kán lẹ́sẹ̀? Ṣé àárọ̀ ni, ṣọ̀sán ni, àbí lálẹ́?
Ọ̀sán.
Ọ̀sán ni wọ́n ń lọ bí iṣẹ́ tí wọ́n wá kán lẹ́sẹ̀. Ah, níbo wá lọkọ yín wà báyìí?
Ó wà ní Kútọ́nù.
Wọ́n wà ní Kútọ́nù. Kí náà ṣe ń Kútọ́nù?
Wọ́n bá wọn tó ẹsẹ̀ wọn.
Òkè, wọ́n bá wọn to ẹsẹ̀ wọn níbẹ̀. Nígbà tí ò wá ságbára tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ wà nú oyún ní l'Abẹ́òkúta, mummy yín wá ní kẹ́ ẹ máa bọ̀, àbọ̀ wọn á mú yín.
Wọ́n ní kí n máa bọ̀.
Wọ́n ní kẹ́ ẹ máa bọ̀ wá síbàdàn. Wọ́n send owó sí yín pé kẹ́ ẹ máa bọ̀ wá Bàdàn. Wọ́n wá mú yín wá sí chọ́ọ̀chì yìí. Ah, Ọlọ́run mọ̀ ní járí dààmú o. Ènìyàn, she is pregnant, but her husband had an accident. Wọ́n ọkọ wọn l'accident, ó dẹ̀ kán lẹ́sẹ̀. Ṣé ẹ rí i pé ọ̀tọ̀ ni téèyàn ń rò, ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀? They were thinking about this pregnancy. They were thinking about how the child will be given birth to, and they can do the naming ceremony. But along the way, the husband had an accident and the two legs got broken. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ ṣàmì, ọfà yìí ò ní bà yín.
Àmín Jésù.
Ènìyàn lóyún, ó ń retí pé kó bímọ, ọkọ wa lọ bí iṣẹ́, ó l'accident. Ẹ gbọ́, kí ni ó ṣe sí i? Viewers all over the world, nǹkan kan o, ẹ já pray lọ́sàn-án yìí. Mo fi Ọlọ́run ẹ wò ó, káká tó sọ̀rọ̀ any support, ẹ já pray.
Ẹ̀yin agbára tẹ̀ ń dúró di ọjọ́ àṣeyọrí mi láti dá mi lóró.
Agbára tẹ́ dúró Láti dá mi lóró.
Ẹ̀yin náà wò, ọkọ àtìyàwó wọn retí kan bímọ, ọkọ wa ń lọ bí iṣẹ́. Ẹ má dẹ̀ gbàgbé ibi iṣẹ́ tí wọ́n ti jọ jẹ, tí wọ́n ti jọ mu náà ni o. Iṣẹ́ wo lẹ lọ́kọ yín ṣe? Ó ń ṣe télọ̀. Lẹ́yìn télọ̀ ńkọ́? Ó tún ń gun ọ̀kadà. Èèyàn ẹṣẹ́ ìgbà tí àbí ìgbà Nàìjíríà ò balance, òun ló mú kó máa ṣe télọ̀. Ó tún ṣe télọ̀, ó tún máa ń gun ọ̀kadà.
Ọ̀kadà.
Ká ní Nàìjíríà balance, ṣebí télọ̀ nìkan ni ó máa ṣe?
Bẹ́ẹ̀ni.
So ọ̀kadà tó ń gùn, ibẹ̀ ló ti l'accident. Ah, ah, ẹ̀yin agbára tẹ̀ ń dúró di ọjọ́ àṣeyọrí mi láti dá mi dúró, ẹ laná kò wájú mi.
Ẹ lánà kó wájú mi.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ wo story tẹ́ ń sọ yìí, ó bà mí gan. So ok, ṣé ẹ̀yin lẹ wá nírọ̀lẹ́ àná tẹ́ ẹ kúnlẹ̀ tẹ́ ní kí n ṣàánú fún yín? Ah, ṣé church tẹ̀ ti fún yín ní nǹkan rí? Ṣé church ti ṣàánú yín nípa nǹkan kan rí? Ẹ kí náà fi ṣàánú yín rí?
Wọ́n máa ń fún mi lóúnjẹ tí màá wá síbí bá máa fún mi.
Ok, tẹ́ bá wá church, wọ́n máa ń fún yín lóúnjẹ, máa ń fún yín lówó. Ah, ṣé kò sí nǹkan kan ni?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Ṣégbà tí ọkọ yín ti l'accident ni ò ti sí nǹkan kan? Bẹ́ẹ̀ ṣe wà yìí, torí oyún eléyìí, this sir, this pregnancy remains just few weeks, just few days now. Pẹ̀lú oyún tí mò ń wò yìí, ṣé ẹ ti ní nǹkan ọmọ rárá?
Pin mi tí rà.
Ẹ sọ̀rọ̀, mi ń gbọ́ yín o.
Tí ra pin lásán.
Pin tó kéré jù ẹ̀ tí rà. Ẹ̀yin abiyamọ, ṣẹ́ ń gbọ́? Ẹlòmíì ń wá ọmọ, kò tí ì rí ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ń wá oyún, kò tí ì lóyún. Ẹnìkan lóyún, ọkọ tún l'accident, nǹkan ọmọ wọn tí ì rà.
Jésù.
Ṣe rí ayé yìí ò balance.
Kò balance.
Ohun tó kọjú sẹ́nìkan ló kọ̀yìn sẹ́lòmíì. Ẹnìkan lórí kò ní fìlà, ẹnìkan ní fìlà kò lórí. Ohun tó ń kálù, ẹ má sunkún, ohun tó ń kálukú là kọjá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun tẹ́mi àti ẹ̀ ń là kọjá, lórúkọ Jésù, kò ní gba ẹ̀mí wa.
Ah, Jésù.
Now listen, ènìyàn wà ń bí, obìnrin ló wà ń bí. Ẹ má ẹ wò ó ń sunkún, ẹ má sunkún. Ẹ ẹ̀mí àwọn wòlíì, sorry, sorry. Ọkọ wọn ló l'accident, ọkọ wọn ló l'accident, ọkọ wọn ló l'accident ní Abẹ́òkúta. Wọn l'accident. Mummy wọn náà wá chọ́ọ̀chì, mummy arábìnrin ló ń wá. Ìgbà tọkọ wá l'accident tó di pẹ́sẹ̀ kán tán, wá lọ ń to ẹsẹ̀ ní Kútọ́nù tí ò sówó tí e jẹ mọ́ ni màmá ní kọ́mọ ẹ̀ máa bọ̀ pé ọmọ mi wọ́n máa bọ̀ ní Ìbàdàn. Àgbàlá Gabriel ní ṣọ́ọ̀ṣì tá à ń lọ, wọ́n máa ń ṣàánú fún yàn bẹ́ẹ̀. Lárábìnrin fi dèrò Ìbàdàn, ló fi dèrò ṣọ́ọ̀ṣì. Èmi kan sà máa ń rí àṣà kí mi wà kí obìnrin pẹ̀lẹ́, èrò pọ̀ bẹ́ẹ̀. Alẹ́ àná wá sunkún dé, ó wá kúnlẹ̀, "Daddy, ẹ jọ̀ọ́, òun ò tí ì ra pin tó kéré jù nínú ẹrù ọmọ." Oyún tá a dẹ̀ ń wò yìí, look at the pregnancy. Oyún tá a dẹ̀ ń wò yìí, kékeré ló kù, kò ní ìdí kéèyàn sọ pé ọjọ́ báyìí. Look at the pregnancy, look at the pregnancy, look at the pregnancy, look at the pregnancy. Ẹ àbí èèyàn fẹ́ bímọ, ọkọ tún wá kán lẹ́sẹ̀. Ẹ dákun, ta ló máa wá? Ẹ jẹ́ ìbẹ̀ ilé rẹ̀ sẹ́yìn ò níṣẹ́ lọ́wọ́ ni?
Mi ò ṣẹ́ lọ.
Ẹ níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ wo lè ń ṣe tẹ́lẹ̀?
Mo máa ń gbàgbà sọ afọ aṣọ.
Ẹ máa ń gbàgbà aṣọ afọ, ẹ máa ń bá yàn fọṣọ. Ok, ẹ máa ń bá yàn fọṣọ ni wọ́n máa ń pè ní alágbàfọ̀. I asked her if she was working. She said the work she normally does is to wash clothes for people. Ó lóun máa ń bá àwọn èèyàn fọṣọ. Ó lóun máa ń bá àwọn èèyàn fọṣọ ni. Ó lóun, ah, Olúwa gbà wá lọ́wọ́ ìyà. Òun bá yàn fọṣọ, ọkọ ń ṣe fashion designer. She is washing clothes for people and the husband is riding Okada and the husband is a fashion designer. Ṣebí kí ilé lè jẹ, kọ́nà lè jẹ, káwọn ọmọ lè jẹ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo oyún lé nìyí, kí wàá lọ lóòtí ní bá ẹ jẹ́ àgbàdua náà. Olúwa, àwọn agbára tí wọ́n ń dúró dè mí dọjọ́ àṣeyọrí.
Olúwa. Agbára tí wọ́n Lọ́jọ́ àṣeyọrí mi.
Ẹni sùúrù, nígbà tí wọ́n rí pọ́kú díẹ̀ kóbìnrin ìbímọ lọ́kọ́ l'accident.
Bímọ.
Ẹ tiẹ̀ já dúpẹ́ pọ́kọ òun ò kú. Àbí ìyẹn tọ́pẹ́ náà?
Ó tọ́pẹ́.
We need to thank God that the husband is not dead.
Jésù ṣé o.
Ṣebí ìṣẹ̀lẹ̀ míì ṣẹlẹ̀ sáwọn èèyàn bẹ́ẹ̀ míì, àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ tó jẹ́ pé ọkọ mi àti kú dànù.
Wọ́n gbà bẹ̀rẹ̀.
Ìṣẹ̀lẹ̀ míì á ṣẹlẹ̀ tó jẹ́ pé ọkọ mi àti á ti kú dànù.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á dúpẹ́ pé òun ò ẹ jẹ́ á dúpẹ́ pé ọkọ l'accident ni, kò kú, ìyàwó náà dẹ̀rẹ̀ kò kú. Ṣèbó kán lẹ́sẹ̀ ni wọ́n dẹ̀ ti ń bá to ẹsẹ̀ yẹn, Ọlọ́run á dẹ̀ parí ẹ̀.
Ah, Jésù.
Viewers all over the world, look at this woman here. Her name is Labake abi. Labake kini? Eh?
Tèmítọ́pẹ́.
Labake Tèmítọ́pẹ́. Ẹ bí láyọ̀. Ẹ sọ̀ láyọ̀. Labake rè o.
Olóyún Làbákẹ́rẹ́ o, Làbákẹ́rẹ́ o, olóyún, olóyún, ẹ wò ó, olóyún Làbákẹ́rẹ́ o, Làbákẹ́rẹ́ o, Làbákẹ́rẹ́ o, Làbákẹ́rẹ́ o, olóyún sínú. She is pregnant. How can we help this woman? How can we help her? Her husband had an accident. Her husband is in the hospital right now. Wọ́n bá tó ẹsẹ̀ rẹ̀ lọ́wọ́. Ìgbà tí ò sí jíjẹ mímu mọ́, Abẹ́òkúta lòún wà ní mọ̀mọ́ rẹ̀ tó ń wá chọ́ọ̀chì náà ní kó wá sí Ìbàdàn. Mọ̀mọ́ yẹn nìkan mo mọ̀, èmi ò tiẹ̀ nǹkan lọ́mọ lábẹ́òkúta. Ó wá débí lálẹ́ àná, ó ní ká jọ, òun ò tí ì ra nǹkan kan. Ẹ̀yin abiyamọ̀dà, kí lẹ́ni tẹ́ máa fún un? Ta ló ní aṣọ ọmọ? Ta ló ní ọ̀já ọmọ? Ta ló ní báàfù ọmọ? Kí nìwọ náà ní tó lè wò pé arábìnrin ọ̀rọ̀ rẹ̀ ò tọ́ sẹ́kún mọ́ sunkún? Ó yá, gba ilé yìí, fi bá wa ṣe léyìí. Ẹ̀mí ìmọ̀ tá a máa ṣe fún un lọ́sàn-án yìí, torí oyún tí ẹ̀ ń wò yìí, gbogbo ẹ̀yin abiyamọ táyì náà ń wò, ẹ ti mọ̀ rí i pé ọjọ́ ìkúnlẹ̀ ó ti súnmọ́ tòsí. Ẹ̀yin náà rí i pé ọjọ́ ìkúnlẹ̀ ó ti súnmọ́ tòsí. Ẹ̀yin náà rí i pé ọjọ́ ìkúnlẹ̀ ti súnmọ́ tòsí. Àwa náà ti mọ̀ rí bẹ́ẹ̀ pé ọjọ́ ìkúnlẹ̀ ti súnmọ́ tòsí. Mọ́ sunkún, pé á ti rí i pé ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ ó súnmọ́ tòsí. Ọlọ́run yóò dẹ̀ gbà á là.
Jésù.
Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe.
Jésù.
Aláboyún ni o, aláboyún ni o. Ọmọ tí wọ́n ti bí, ọmọ tí wọ́n ti bí, ẹ̀já ràn lọ́wọ́. Ọmọ tí wọ́n ti bí, ọmọ tó wà nú, ọmọ tí ò tí ì lẹ́sẹ̀ lọ́rùn, ọmọ tó wà nú ẹ̀jẹ̀, ọmọ yẹn ń sìn kò mọ ohun tó ń ṣẹlẹ̀. The child inside her, let's help the mother and the baby. Ọmọ yẹn wà nú báyìí, wọ́n ti bí. Báyìí dẹ̀ ṣe ń wo yìí, bẹ́ẹ̀ mi ṣe ń wo eléyìí, kò ní ìdí ká sọ̀rọ̀. Ẹ̀yin abiyamọ náà ti rí, ẹ ti rí, ẹ ti dẹ́ni tó lóyún mọ̀, ẹ ti dẹ́ni tí ò lóyún mọ̀, ẹ ti dẹ́ni tí ọjọ́ ẹ ti fẹ́ pé mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mọ̀mọ́ obìnrin, ẹ ti rí dáadáa báyìí. Òun lẹ̀ ń wò yìí, òun lẹ̀ ń wò yìí. What can we do for her? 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 Kí ni church náà ó ṣe fún? Kí làwọn táwọn kí làwọn ṣe fún? Ọkọ rẹ̀ wà lọ́sípítù báyìí. Ọkọ rẹ̀ wà lọ́sípítù báyìí. The husband is at the hospital right now. Wọ́n bá tó ẹsẹ̀ rẹ̀, wọ́n bá ọkọ tó ẹsẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n bá ọkọ tó ẹsẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìwọ tó lọ́wọ́lọ́wọ́ náà, ó lè gbàdúrà fún o. You that you don't have money, you can pray for her. You can pray for her. Àdúrà dẹ̀ máa gbà.
Àmín.
Àwa tá a lówó lọ́wọ́ náà, á lè gbàdúrà fún wọn pé yóò sọ̀kalẹ̀ láyọ̀, yóò bì láyọ̀, pé àdúrà rẹ̀ yóò sì gbà.
Àmín. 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 Àmín.
Ẹ má bá mi share fídíò yìí. Olóyún ló wà níbí lọ́sàn yìí o. Ẹnìkan ní àdádì, ẹ tún gbólóyún wá ni àbí ńgbà wọn láwọn ẹ ẹ ẹ tán bá débí lánàá, ẹkún gangan èmi pé à tó bá jẹ́ pé lè ní à gbé ọ sáyé, à wo ohun táwọn èèyàn lè ṣe fún ọ. Ó yá, kí la fẹ́ ṣe fún wọn? Ẹ̀yin wòlíì tẹ́ ń wò, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ń wò, ẹ bá ń fún wọn ládùúà, because èèyàn lóyún, ọkọ ẹ̀ l'accident. Ogun alákọ̀ọ́kọ́, ó kù díẹ̀ kan bímọ, lọ́kọ́ l'accident, ẹ lọ́kọ́ l'accident, lọ́kọ́ l'accident. Ẹ jọ̀ọ́, kí la máa ṣe fún wọn? Ntẹ́ bá ń ṣe, ẹ máa kọ sílẹ̀. Ẹ bá mi múwèé, ẹ bá múwèé àti báírò. Ẹ jẹ́ wọn tí obìnrin máa rí lọ́sàn-án yìí, torí gbogbo ẹ̀ tó bá ti gbà tán, òní yìí náà ni, òní yìí náà ni yóò lọ fi ra ẹrù.
Amen.
Àǹtí, kí lẹ ti nílẹ̀ nú ẹrù ọmọ?
Mi ì tí ì ní pin.
Èmi ò mọ gbọ́n tẹ́ ń sọ ma.
Pin ló kéré, mi tí ì ní.
Pin ló kéré jù, ẹ̀ tí ì ní.
Ẹ ṣàánú mi.
Kí ló dé tẹ̀ ẹ̀ tí ì ní pin tó kéré jù? Kí ló dé?
Owó àti jẹ gan wàhálà ni.
Àti jẹ́gán wàhálà ni. Ẹgbọ́n tó lóyún sọ wò, olóyún sọ, ìyá màmá yìí sọ pé àti jẹun gan pé wàhálà ni o. Account number foundation náà mo ti pin síbẹ̀ yẹn. Kí làwa fẹ́ ṣe fún wọn? Ẹ kàn máa tá ìbẹ̀bẹ̀ ṣe ń sọ́nà, màmá sọ fún wọn bí tán bá dẹ̀ ti parí. Ẹ wá jọ, kí lorúkọ yín? Làbákẹ́. Tẹ bá ti fẹ́ ṣe narration, tẹ fẹ́ fi support wọn, ẹ kàn fi Làbákẹ́ ṣe narration yẹn. Ẹ fi, please use Làbákẹ́ for the narration of your receipt. Gbogbo yín tẹ fẹ́ support wọn, ẹ rawọ́ ẹ̀bẹ̀ sáwọn èèyàn tó ń wò yín, ẹ rawọ́ ẹ̀bẹ̀ sí wọn. Kí ni wọ́n lè, kí làwa náà fẹ́ ṣe? Á gbàdúrà fún wọn. Wọ́n ti ń pray fún yín pé safe delivery, yóò bí láyọ̀.
Amen.
Ẹ bá pray fọkọ wọn yẹn náà pé Ọlọ́run ó gbọ́kọ wọn dìde.
Amen.
Torí accident yẹn pọ̀, accident yẹn pọ̀, accident yẹn pọ̀ ẹ́.
Láti ibi tán ni.
Láti bí itan ni.
Jésù.
Mí gbọ́.
Láti ibi tán ni sà.
Láti bí itan ni accident yẹn.
Jésù.
Itan désàlẹ̀ báyìí. Ah! Hey.
Jésù.
Láti bí itan désàlẹ̀. Ọlọ́run mọ́jọ́rí mi ó gbàbọ́dé o.
Mọ́jọ́rí mi ò gbàbọ̀dé o.
Ọlọ́run mọ́jọ́rí mi ó gbàbọ́dé o.
Jésù.
Ṣe rí pé nǹkan ju nǹkan lọ báyìí? Kò sí ní tó ń là kọjá tó tó kó o para rẹ o. There is nothing you are passing through that would make you kill yourself. Má para rẹ o. Èèyàn kan rèé o, ó lóyún, Ọkọ rẹ̀ sì lásídẹ̀ǹtì. Kí ló tún wá kù? Bàbá ọmọ lásídẹ̀ǹtì, ó kán lẹ́sẹ̀ méjèèjì. Bó ṣe kán lẹ́sẹ̀ méjèèjì yẹn, tá ń to egun ẹsẹ̀ yẹn, ẹ wò ó, ó tún dọwọ́ Ọlọ́run. Ó dọwọ́ Ọlọ́run alààyè tó ń sọ egun di egun padà. Ó di ọwọ́ Ọlọ́run alààyè tí ń sọ ẹ̀jẹ̀ di ẹ̀jẹ̀ padà, tí ń sọ iṣan di ẹṣan padà, tí ń sọ ẹran ara di ẹran padà. Torí dókítà ayé kan ò lágbára rẹ̀. Wọ́n sọ pé láti ibi itan ló ti lásídẹ̀ǹtì. Ẹ gbọ́, kí ẹ gbọ́rọ̀ sórí bẹ́ẹ̀ yẹn, láti ibi itan ló ti lásídẹ̀ǹtì. Òótọ́ ọ̀rọ̀ lárábìnrin ń sọ o, ká ní kì í sòótọ́, I will never bring her to the internet. I will never. Ọlọ́run ní jẹ́. Òtítọ́ ọ̀rọ̀ ló sọ, mo wádìí, bẹ́ẹ̀ ló ṣe rí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí, gẹ́lẹ́ bẹ́ẹ̀ bó ṣe sọ ló ṣe rí. Ọkọ ẹ̀ lásídẹ̀ǹtì, télọ̀ lọ́kọ, ó dẹ̀ tún gun ọ̀kadà. Télọ̀ ni, ó dẹ̀ tún gun ọ̀kadà. Ó kúrò ní télọ̀, ó ń ṣiṣẹ́ ọ̀kadà ló lásídẹ̀ǹtì, ẹsẹ̀ rẹ̀ méjèèjì kan. Ẹ lè máa pè wọlé sí 07054900751, 07054900751, 07054900751. Ó ní kẹ́ ẹ pè sí. Kí lẹ fẹ́ ṣe fún wọn? Ẹ lè máa pò wọlé, ẹ bá wa pray fún o, kó bí láyọ̀, kó sọ̀ láyọ̀. Ọjọ́ tó bá bímọ, màá gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, òun àtọmọ rẹ̀, lágbára Ọlọ́run. The day she give birth, the day she gives birth, I'm going to bring her live. I'm going to bring her live so people can see her and people can thank God. Ah, má sunkún. And people can thank God for her life. Ọjọ́ tó bá bímọ, màá gbé wá sórí afẹ́fẹ́, màá ní káwọn èèyàn celebrate ẹ̀, kí wọ́n celebrate ọmọ tuntun tí ó bí. She is pregnant and she is due for delivery. Yes, ẹ jẹ́ máa comment kí la fẹ́ ṣe fún ẹ. Máa gbàdúrà fún o. Ẹ bá wa pray fún ọkọ rẹ̀ tó lásídẹ́ǹtì, tó kán lẹ́sẹ̀ méjèèjì. Ẹ bá wa pray fún. Ẹ gbàdúrà fárábìnrin náà. Kí la fẹ́ fi support ẹ lọ́jọ́ ìkúnlẹ̀ yín nísìn? Kásọpẹ́ fẹ́ bímọ lẹ́nìí, kí lẹ ti nílẹ̀?
Mi ò ní pẹ́ẹ́nì.
Ẹ ní nǹkan kan lẹ̀, ẹ láṣọ ọmọ, ẹ ní ọ̀já, baby bath, cotton bud, blade, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan rárá.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣé mo rábìá ọmọ kan bẹ̀ yẹn? Bóyá màmá oyin nídìí. Kí làwọn nǹkan tó lóyún máa ń nílò báyìí? Ẹ wá etí ẹ kọ́kọ́ dárò èmi torí èmi ò mi fi bẹ́ẹ̀ mọ́. Ẹ wá, ẹ bá ń sọ nǹkan díẹ̀. Ẹ sáré wá màmá yẹn, ẹ kàn sọ àwọn nǹkan díẹ̀. Mi ì sọ àwọn èrò hospital o, ohun tó lóyún máa ń nílò personally, personally. Àbí wọn náà lè sọ, màmá, my sister? Baby bath.
Yes, sir. Aṣọ.
Baby bath, aṣọ rú èwo?
Baby.
Sásọ wíwọ̀ àbáṣọ èwo?
Aṣọ wíwọ̀.
Aṣọ wíwọ̀. Ṣé yóò tún aṣọ wíwọ̀ ni?
Fún ọmọ.
Fún ọmọ.
Bẹ́ẹ̀ni. That was baby dress.
Baby dress, ẹ̀hẹ́n.
Sir. Wọ́n máa nílò cardigan fọmọ.
Cardigan fọmọ, ẹ̀hẹ́n.
Baby soap.
Baby soap.
Packet.
Ó sáà pọ̀, ẹ wo gbogbo ẹ̀ sáà lọ bí ilẹ̀ bí ẹni.
Cotton bud.
Ó lágbára o.
Wọ́n máa nílò sanitary pad.
Ó lágbára o, ó lágbára. Look at, ẹ dìde náà, ẹ dìde náà, ẹ jẹ́ káwọn èèyàn wò yín. Ẹ dìde náà, ẹ bá ń gbàgà yẹn kúrò. Màmá olóyún, ẹ rìn lọ sọ́nà bẹ̀ yẹn, ẹ rìn lọ sọ́nà bẹ̀ yẹn, ẹ rìn lọ sọ́nà bẹ̀ yẹn, ẹ rìn lọ. Ó yá, ẹ máa padà bọ̀, ẹ máa padà bọ̀, ẹ máa padà bọ̀, ẹ máa padà bọ̀, ẹ tún rìn lọ padà, ẹ rìn lọ padà. Ee ee, ṣọ́ọ̀ṣì tó ń wá ní báyìí o, Àgbàlá Gabriel, ṣọ́ọ̀ṣì wa ló ń wá báyìí. Mọ̀mọ́ ẹ̀ ló mú dé, wọ́n mú dé. Ìgbà wọn lẹ́nu mú yín dé náà? Ẹ máa bọ̀ padà. Ee ee ee, lẹ́ẹ̀kan sí ẹ tún lọ, lẹ́ẹ̀kan sí ẹ tún lọ, lẹ́ẹ̀kan sí ẹ tún lọ, lẹ́ẹ̀kan sí ẹ tún lọ. Ẹ máa bọ̀ padà. Ee ee, ẹ wá jókòó yín padà, ẹ máa bọ̀, ẹ má jà dààmú yín. Ẹ wá jókòó yín padà, ẹ má jà dààmú yín. Àwọn èèyàn ti ń béèrè pé ṣé ẹ ti ń lọ fún antinanta?
Mo ṣẹ̀ṣẹ̀ ń lọ náà.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń lọ ní ìgbà. Ok, church náà ń wá. Ok, ibi, ok. Hello, hello, mi gbọ́n tẹ́ni ẹ sọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń wò ó, ẹ bá wa ran arábìnrin lọ́wọ́. Kí la lè ṣe fún wọn?
Ọmọ tuntun ló wà nínú ẹ̀ yìí, ọkọ rẹ̀ dẹ̀ ti l'accident. Ẹni tó lè bá ẹdúró ẹ jẹ́ n bi yín léèrè, ṣé ẹ láwọn family ọkọ ni? Àwọn family ọkọ yín?
Ẹni tí mo dá mọ̀ mọ̀, àwọn méjì péré ni wọ́n dẹ̀ ti jọ lọ sí ìlú wọn.
Ok, àwọn méjì lẹ mọ̀ ní family ọkọ yín. Ṣé ọkọ yín ní bàbá?
Kò ní bàbá.
Ok, kò ní bàbá láyé. Ọkọ yín ò ní bàbá láyé. Ṣó níyà?
Ó ní ìyá.
Ó níyà. Mummy wọn ń kọ́?
Wọ́n jọ mummy rẹ̀ náà ló mú lọ.
Mummy wọn náà gbé wọn lọ sí Kútọ́nù. Mummy ọkọ yín àti ta ni?
Àti àbúrò rẹ̀ tí
Àti àbúrò ọkọ yín náà gbé wọn lọ Kútọ́nù tí wọ́n lọ ń bá wọn to ẹsẹ̀. Ṣé wọn kò sí nǹkan kan lọ́wọ́ tí wọn náà tán lè send fún yín ni?
Mi ò rí nọ́mbà wọn pè rárá, a jọ sọ̀rọ̀.
Ẹ́?
A rí nọ́mbà, a jọ sọ̀rọ̀ mọ́ láti ìgbà tán ti gbé lọ sí Kútọ́nù láti jọ sọ̀rọ̀ mọ́.
Ẹ́?
Àtìgbà tán ti gbé lọ sí Kútọ́nù láti
Ṣé wọ́n ní bí lè pé ṣé ẹ bímọ rí? Ṣé ẹ bímọ rí rárá? Ẹ bímọ rí? Àwọn mélòó lẹ bí rí? Ẹyọ kan. Òun á dà?
Ó wà nílé.
Ẹ́?
Ó wà nílé.
Ok, ẹ mú dání.
Ó wà lọ́dọ̀ mi, lọ́dọ̀ mummy mi.
Ó wà lọ́dọ̀ mummy yín. Ẹ jẹ́ n bí lè àwọn family tí yín tó jẹ́ family mummy yín, ṣé wọn support yín ni? Ṣé wọn kò sówó lọ́wọ́ wọn ni?
Àwọn family wa ò ṣe family gidi. Àtìgbà tí daddy wa ti kú náà.
Àtìgbà tí daddy yín ti kú náà ti fi yín lẹ̀. Ṣé ẹ tiẹ̀ rí viewers all over the world, ẹ já sọ ilé yìí, àjùmọ̀bí ò kan tàánú. Ìyẹn ò pé èèyàn lẹ́bí gan tó dàbí aláìlẹ́bí. Nírú ìṣòro báyìí, ẹbí máa ń kọni. Nírú ìṣòro báyìí, ọ̀pọ̀lọpọ̀ wa ti lan tó ju báyìí lọ kọjá rí. Most of us have passed through things that are hard than this. Ọ̀pọ̀lọpọ̀ wa ti larú nǹkan tó pọ̀ kọjá rí. Ta la rí ńgbà tá à ń là kọjá? Who do you see? Èèyàn kì í rẹ́ anybody. Ìgbà tẹ́mi dénú bí, ta ni mo rí? Ṣèbí gbà tí igi mi ń so èso, ṣèbó ló ń kálukú dé. Nígbà tí mò ń gbìn, ta ni mo rí? Nígbà tí mò ń fúrúgbìn mi, ta ni mo rí? So God bless you for your comment. Irú nǹkan báyìí, bí irú situation báyìí, èèyàn kì í rí yẹn o. Àwọn tọ́lọ̀ nọ́mbà yẹn wà ní WhatsApp, 07054900751. What are we saying? What we are saying is this woman is pregnant, but her husband had an accident in Abeokuta. Ọkọ wọn ń ṣiṣẹ́ tailor, ó dẹ̀ tún gọ̀kadà. Her husband is doing fashion designer and is a bike man. On his way home one day, ṣé last month kọ́ ni? Ṣé oṣù tó lọ ni? Oṣù tó lọ náà ni. Last month, ọkọ wọn l'accident. Her husband had an accident. His two legs got broken through the accident. So the family took him down to Cotonou to go and operate, láti lọ ṣe ẹsẹ̀ wọn. So alongside màmá arábìnrin, Ìbàdàn làwọn wà, church wa làwọn wá. Àwọn làwọn wá ránṣẹ́ pọ̀ mọ́ pé gbà tí ò ti sí nǹkan kan tó ti gbọ́kọ̀ rẹ lọ sí Kútọ́nù, mọ́ bọ̀ ń bàdàn o, kébí má lu ìwọ àtoyún kó má lu yín pa. Lárábìnrin ṣe dèrò Ìbàdàn. Mo ṣáà máa ń rí church, máa ń rí church, àwa máa fún ní nǹkan pé gbà fi jẹun. Èmi ò tiẹ̀ mi mọ story ẹ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn. Ìrọ̀lẹ́ àná ló wá wá sí church, ó kàn kúnlẹ̀ ní, "Daddy, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́mọ, kí ló ṣe é?" Ó ní ká jọ ọ́ ní bá a ṣe ń wò òun yìí, pin tó kéré jù òun ò tí ì rà á fún ọjọ́ ìkúnlẹ̀ òun. She said she has not gotten anything for a delivery day, pé òun ò tí ì ra nǹkan kan. Ibẹ̀ ló ti wá bẹ́ẹ̀. Kí ló ṣe? Ọlọ́kọ̀ òun l'accident. Jẹ́ ń wo favourite thing mo ní wow, ọ̀dọ̀ màmá rẹ̀ ló ń gbé báyìí, Alaba Akínfẹ́nwá. Ọ̀dọ̀ mummy wọn náà ń gbé báyìí, ọ̀dọ̀ mummy wọn náà ń gbé báyìí. Téèyàn bá ń larú nǹkan báyìí kọjá, èèyàn ò kì í ríyàn. Mummy Basira, God bless you. Wọ́n làwọn ti fi nǹkan kan ránṣẹ́. Mummy Basira kan ní, God bless you, ẹ̀rọ ànúgbà. God bless you, ẹ ṣé o. Ẹ̀yin náà ní lójú ẹkún o. Gbogbo tẹ́ bá ń ṣe, ẹjọ́ ẹ máa bá mi fi narration, ẹ bá mi fi narration Làbákẹ́. Ẹ kàn type pé Làbákẹ́, Làbákẹ́. Gbogbo tó bá ti jẹ́ Làbákẹ́, a ó kó fún un, á dẹ̀ lọ fi ra ohun tó yẹ kó rà fún nǹkan mọ́. Lẹ́ẹ̀kan sí, mò ń bi yín léèrè, sister, kí lẹ ti ní pé èèyàn tẹ̀ fẹ́ bímọ lẹ́nu yìí? Kí lẹ ti ní ńlẹ̀ gẹ́gẹ́ bí ẹrù ọmọ? What do you have? What do you have as baby things, àbí baby things? What do you have? Kí lẹ ti rà?
Mi tí ní pínì lásán, mi tí ní nǹkan kan.
Ẹ rà kankan?
Mi tí ní nǹkan kan.
Àná gan kò sẹ́ni tí tó lè jẹ.
Bí mo
Ẹ mi ìgbẹ́ súnmọ́ bí, kí lẹ sọ?
Àná gan kò sẹ́ni tí.
Ara àwọn staff wa ní maternity bí, kí lẹ sọ?
Àná kan detect pé ó dà pé inú wọn gbà tán fẹ́ rí yín tán dúró. So
And okay, àná ẹ kàn dictate pé inú ń run wọn nígbà wọn fẹ́ rí mi tí mi sì ń lé.
Tí jẹ anything.
Wọ́n wá sọ fún pé àwọn tí ì jẹ anything.
Àwa lọ get bread fún wọn àti drinks.
Ok, ni mo fi padà rí wọn nírọ̀lẹ́. Ṣé ó ní mo padà fún mo rí yín rọ̀lẹ́ tí mo fi fún yín lówó pé kẹ́ máa lọ, pé kẹ́ wá láàárọ̀ yìí? Ok, Ok, ó dà, aláàánú lọ́lọ́run. Ìṣẹ́jú 5 péré mo ní sí i. What do you want to do to support her? Ọmọ ló wà níkùn rẹ̀ yìí. Ìgbà ọjọ́ kan náà ń bọ̀ tó jẹ́ pé àwa náà máa nílò èèyàn, tá a nílò àánú Ọlọ́run. Àánú yẹn ò dẹ̀ ní wọ́n wa.
Àmín Jésù.
Ọjọ́ kan máa ń wà fún gbogbo ènìyàn tó máa ń nílò àánú, àánú tó dájú. Àbí ọjọ́ kan máa ń wà. Ṣé ẹ mọ̀ kọ́kọ́ yín máa l'accident? Ẹ mọ̀, ó kàn lọ bí iṣẹ́ náà ni. Bóòlù ìṣẹ̀lẹ̀ gan-an, ó lọ bí iṣẹ́.
Ó lọ ibi iṣẹ́, ó dágbére pé òun ò ní pẹ́ dé, òun lọ.
Ó dágbére pé òun ò ní pẹ́ dé láti bí iṣẹ́. Ẹ̀hẹ́n.
Ìgbà tí màá gbọ́ ni wọ́n sọ fún mi pé ó wà ní hospital, pé kò lè dá.
Ìgbà tán máa pè yín, ṣá ń pè yín àbẹ́ nìkan wá sílé?
Wọ́n pè mí ní.
Wọ́n pè yín pé?
Pé kí n wá, kí wọ́n wọ ọkọ̀ mi, pé kò lè dá dìde ní express.
Ṣé
Pé ó ti kán lẹ́sẹ̀ méjèèjì.
Ah, Adédayọ̀ Lékè, God bless you, sir. Ẹ rà ànúgbà, sir. God bless you, sir. God bless you, sir. Ẹ ṣé, sir. God bless you. God bless you, Mr. Adélayọ̀ Adélékè. Hello. Náà fi wá pè yín pé
Ó ti kán lẹ́sẹ̀ méjèèjì.
Wọ́n ti kán lẹ́sẹ̀ méjèèjì. Wọ́n ẹnìkan ní sàlẹ̀ lọ sí Adé Ọ̀yọ́ hospital, ẹnìkan ń bẹ níbẹ̀ tí ń ta aṣọ. Olórí Dẹ́kúnlé, wọ́n ní sàlẹ̀ lọ sí Adé Ọ̀yọ́. Ẹ jẹun mi mo fẹ́ kà dáadáa. Ṣé ó dó ma? Ok, nọ́mbà yẹn wà ní WhatsApp, ó wà ní WhatsApp. Ẹ bá mi bí lè kó ṣe lọ sí Adé Ọ̀yọ́ hospital. Ọ̀dẹ́kúnlé Deborah, ẹnìkan ń bẹ níbẹ̀ tí ń ta aṣọ ọmọ, màá sọ pé kó lọ gba nǹkan ọmọ. Yes ma, mọ́mí Ọ̀dẹ́kúnlé Deborah, bẹ́ẹ̀ ni mà, wọ́n lè lọ. Ọjọ́ wo nìkan lọ? Ẹ jọ̀ọ́, ẹ bá wa chat ní WhatsApp ká lè mọ̀ bí wọ́n á ṣe lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá èso ọmọ, ẹ tẹ́wọ́ méjèèjì síwájú, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún yín.
Àmín Jésù.
Ẹnìkan rèé o, òun lóyún, ọkọ l'accident, ogún sọ̀tọ̀ọ̀tọ̀. Abẹ́ẹ̀rí ilé ayé báyìí. Òun lóyún, ọkọ tó l'accident, ọkọ tó máa bá yanjú gbogbo afẹ́ragbá afẹ́ra àwo, ọkọ l'accident. Wọ́n ti mọ̀ pé kù díẹ̀ káàtó kíyàwó bímọ. Ogun, Miss Ọlámigòkè, God bless you ma. Ẹ ṣé o, ẹ rà nígbà. Ogun tó lè ba ọjọ́ ìkúnlẹ̀ jẹ́ fún wa, ogun yẹn ṣẹ́ níwájú wa.
Àmín Jésù.
Hello ma, God bless you ma. Yes ma, ẹ ra ma. Yes ma, amen, amen. Ah, God bless you, mami. Ẹ ṣé ma. Ẹnìkan ló máa fún yín 10,000 bí báyìí. Ẹnìkan ló máa fún yín 10,000. Ẹ ṣé, mami. God bless you, mami. Ẹ ní jábọ̀. Ẹ ṣé ma. God bless you ma. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé. Ẹ bá wa support arábìnrin yìí kó tiẹ̀ lọ rẹ́rù ọmọ, kó tiẹ̀ lọ rẹ́rù ọmọ. Ìyẹn ló ṣe kókó, kó rẹ́rù ọmọ, ó dẹ̀ ń ló ṣe kókó. Hospital ibi ló register sí, ó dẹ̀ ń ló dẹ̀ ń ṣe antenatal. Ṣe bẹ́ẹ̀ níbi ló register sí àbí?
Ìgbà tá narrate story wọn lánàá náà.
Gbàtẹ àná ṣẹ̀ṣẹ̀ ni, àná náà ni. Ok, ó wá sí ìpàdé olóyún, ìpàdé olóyún tá a máa ń ṣe, àdúrà olóyún láàárọ̀ Monday, òun ló wá fún. Ah, ó dà, ó dà. Ẹ pẹ̀lẹ́, sister, ẹ pẹ̀lẹ́, kò ní bàjẹ́ fún yín.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́. Báwo wà lára ọkọ yín? Ṣe ẹ ṣe ń gbúrò wọn? Ẹ gbúrò wọn? Ah, ṣé ẹ ti jẹun? Ẹ ti jẹun? Ah, ta lẹ sọ fún pé ẹ ti jẹ? Gbà ó lẹ dé? Ẹ ti dé tipẹ́. Ah, ṣé ok, ṣé bàtí mo jáde, mo ti jáde láàárọ̀ yìí, mo ṣẹ̀ ń dé ni. Ah, ẹ sọ fún wọn pé ẹ sọ fún wọn ni. Ẹ ah, bó ẹ dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ẹ ti jẹun, ẹ dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ẹ ti jẹun, ẹ dẹ̀ máa sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ ní person church, ẹ dẹ̀ sọ pé ẹ ti jẹun. Ó yá, kán lọ bá wọn gẹ̀ẹ́tò oúnjẹ náà first thing. Ah, ẹ gbà mí ní tòtù. Ẹ dẹ̀ ṣé bí mo fún yín lówó lánàá?
Mo ṣe bọ̀ sílẹ̀ Káwọn ọmọ mi lè jẹun.
Ẹ? Ẹ?
Tí máa dé, máa lọ jẹun tí máa.
Mi ń gbọ́, mi ń gbọ́.
Mo owó yẹn, mo wọ mọ́tò náà, inú ẹ̀ ni mo ti yọ owó mọ́tò láàárọ̀ yìí tí mo fi.
Owó yẹn wọ mọ́tò ń bẹ lánàá, ẹ̀jẹ̀ ń bẹ lánàá, ìgbẹ̀lẹ̀ tuntun wọ mọ́tò láàárọ̀ yìí. Ah, ó ga o. Ẹ tí ì jẹun báyìí. Ó yá, ó yá, ó yá, ẹ bá ń bá wọn wá nǹkan máa kọ́ jẹ náà. Ṣẹ́yìn lákàntì, ṣe lákàntì? Ẹ lákàntì, ẹ ní ẹ ṣe ní fóònù? Ẹ ní fóònù. Ah, fóònù tí wọ́n fi pè nígbà tí ọkọ yín kú tán, tí wọ́n l'accident yẹn ń kọ́?
Mo ti tà á.
Ẹ ti tà á?
Sí nǹkan kan. Mo ti ta gbogbo nǹkan tí mo.
Ẹ ti tà àgbà tí ò sí nǹkan kan, ẹ ti tà á. Ẹ mi gbọ́ kí lẹ́lẹ́ tà ń sẹ́yìn, ẹlẹ́ta gáàsì.
Ẹ ta pọ́ọ̀tì tẹ̀ ń lò. Kí ló dé? Kí ló le tó bẹ́ẹ̀?
Ìgbà tí ò sí iṣẹ́ mi.
Ìgbà wo nìyẹn? Sígbà tá ẹ̀sẹ̀ dé Ìbàdàn àbúgbà tẹ̀ ṣì wà ń bẹ̀ tán sọ fún yín?
Mo wà lọ́rùn tí wọ́n sọ fún mi, kò sí nǹkan kan tá a tẹ̀ fẹ́ fi deposit.
Kò sí nǹkan kan.
Wọlé.
Ah.
Ó gbogbo ẹ̀.
Ẹ gbà mí. Hear this, she said she has. Ìwọ Ọlọ́run, àbí Ọlọ́run mọ́mọ́ ìjogun ó borí wa o. Ah, ẹ má bá mi láì kẹ̀kẹ́ bá mi ṣí ààrẹ o. Ẹ fẹ́ lè kọ́gbọ́n, ẹ gbàdúrà, ẹ̀yin abiyamọ o. Ogun ò ní wọlé tì yín lójijì.
Àmín Jésù.
Ọlọ́run, tí mi ò rò mọ́jọ bá tí mò ń rò jẹ́.
Tí mi ò rò, má jọ bá tí mi ò rò.
Ohun tí mi ò rò, what I did not even think of.
Ah, má jọ bá.
Má jọ bá ẹ má ẹ ẹ ẹ má jọ bá tí mò ń rò jẹ́. Àbí ọ̀tọ̀ ní táǹtì ń rò, ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀. Ẹ òun rò pé kò ń bímọ láyà tàlàfíà, ọ̀kan tó ń lásídẹ́ǹtì, ọ̀kan tó kán lẹ́sẹ̀, débi pé òun tún wá ta gbogbo nǹkan tó ní, fóònù tó ń lò ó lóun ti ta.
Bẹ́ẹ̀ni.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ohun tẹ́mi àti yín bá lẹ́jọ́ ṣe fárábìnrin ẹjọ́ ẹja ṣe. Mo fi Kristi bẹ̀ wá. Lókà mi tí ì ṣe yẹn kan. Mo ṣe ń drive dé, mo páàkì báyìí ni mo ní kó máa bọ̀ kí n ṣe tí màá ṣe. Ah, ẹ má búrẹ́dì ṣe wá jẹ́ kán lọ ròmàlà fún wọn o, kán lọ ròmàlà fún wọn o. Ẹ ó yá yá, kán lọ bá a dáná. Èwo leléyìí? Àkàrà, àkàrà àti búrẹ́dì. Kó mọ́ jàkàrà àti búrẹ́dì, olóyún ni.
Wọ́n ti sáré lọ get the drinks àti
Kẹ́hìn bẹ́ẹ̀ kán máa pò gìnà, bẹ́ẹ̀ kán máa pò gìnà. Ẹjọ́ kó máa jàkàrà yín, mi fẹ́ kó jẹ búrẹ́dì. Búrẹ́dì yẹn máa ẹjọ́ máa jàkàrà yín náà. Ó yẹ gbogbo ń tẹ́ bá lè bá a gẹ̀ẹ́tì, ẹ bá a po tíì, ẹ bá aláboyún ni, ẹjọ́ mu tíì, ẹjọ́ mu tíì, ẹ ògì, ẹjọ́ kó mu tíì. Èmi ò tí ò àtijọ́ tó ti ń wá, ṣé last month náà ló ti ń wá àbí month ló bẹ̀rẹ̀ sí ní wá? Ok, month ló bẹ̀rẹ̀ sí ní wá. Ah, àwọn èèyàn ní kó má sunkún mọ́ o, aláboyún ni o. Èmi àti yín ara àánú gbà o.
Àmín Jésù.
Ee, Ọlọ́run gbà wá lọ́wọ́ ogun o. Ohun tí mi ò rò, wọ́n jò bá tí mò ń rò jẹ́. Nígbà tọ́jọ́ nǹkan àṣeyọrí mi bá tó, Ọlọ́run mọ̀jà yóò pa mí lẹ́kún. Àdúrà mi ni pé wò ó, wàá bí láyọ̀.
Àmín Jésù.
Wàá sọ̀ láyọ̀. Jẹ́ n gbàdúrà fún wàá bí láyọ̀.
Àmín Jésù.
Wàá sọ̀ láyọ̀.
Àmín.
Wàá bí láyọ̀.
Àmín.
Wàá sọ̀ láyọ̀.
Àmín.
Ò ní bí òkú ọmọ.
Àmín.
Ọkọ rẹ yóò dìde.
Àmín Jésù.
Ibi tí ọkọ yẹn wà yẹn, Olúwa yóò gbé wọn dìde.
Àmín Jésù.
Ok, ọkọ yín ò ní darọ.
Àmín Jésù.
Ọkọ yín ò ní darọ.
Àmín Jésù.
Ọkọ yín ò ní darọ.
Àmín.
Ẹ ní rí bànújẹ́. Ẹ bí láyọ̀, ẹ sọ̀ láyọ̀. Jésù Olúwa wa. Ẹ pé ìdẹ́fẹ́ kó fún wọn kán ló máa po tíì. Ó yá, wọ́n ti lọ rògì yẹn, ẹ kó yẹn fún wọn kán máa mú wẹ́rẹ́wẹ́rẹ́. Ó yá, ẹ fún wọn, ẹ kó fún wọn. Ó yá, ẹ jẹ́ kó mi ò mọ òwe. Èmi jáde látàárọ̀ bí mo ṣe ń dèrè. I used to be busy every day. Mo ti jí kúrò látàárọ̀ lọ sórí òkè. Òní ni àwẹ̀ wá pín ọjọ́ 7, àbí bẹ́ẹ̀ kọ́?
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.